Ló ṣe méje ayẹ̀nà, ìbàdí ló ṣe méje àjòkó sórí ẹni. Ó yẹ ẹjẹ́ lé ọba pèdèpèdè, ẹjẹ́ lé ọba sọ̀rọ̀sọ̀rọ̀, ẹjẹ́ lé Ayọ̀bámi Àkànjí Adélani ọ̀wọ́ ṣòkòtò fẹnu rẹ̀ sọlẹ̀. Olówó orí Linda Anna Àṣàkẹ́ Adélani ọmọ sódùnkẹ́. Bàbá Oyin Kánṣọ́lá, bàbá Oyin Dàmọ́lá, bàbá Oyin Wọnúọlá. Aláṣẹ àtolùdarí IAS Unique Homes and Property, First January Agro Investment Limited. Aláṣẹ àtolùdarí June 6 Energetic Nigeria Limited. Tẹ́ ẹ bá dé ABL Merchandise Nigeria Limited, ẹ bá ń kí wọn. Ó yẹ ẹ sọ pé ṣèyí sàmọ́dúnlọ́lá Olódùmarè ọba. Ayọ̀bámi Àkànjí Adélani, bí mi ò bá kì í délédélé, a jẹ́ pé wọ́n jọ̀ mí. Linda Anna Àṣàkẹ́ Adélani ọmọ sódùnkẹ́, olólùfẹ́ rẹ̀ àtàtà ló ní máa kí ẹ. Ayọ̀bámi Àkànjí ọmọ wọn lóru òru. Ilé ọmọ ajíbọ̀sí, ọmọ ègbè òjà, ọmọ òtòkùrò lówù. Ará òwú kì í ránró àwí mẹ́nu kúrò náà nìran tó. Ọmọ àjírí, ọmọ àjíyìn, ọmọ ajílálá ọ̀sán, ọmọ lára lọ́rùn àjílé, ọmọ ajíbọ̀sí, ọmọ ègbè òjà, ọmọ lágùn àrẹ lé òwú, ọmọ ẹfúnrojọ́ epo. Àkànjí ńlẹ́ ọmọ ajílà. Ayọ̀bámi ọmọ arígbá ńlá buwó, ọmọ atẹ́wọ́ gboyè, ọmọ arọ́wọ́mẹ́wẹ́ wá gboyè nílé òwú wa, ọmọ ẹfúnrojọ́ epo, ọmọ ajífẹ́ pèsèré. Ẹni kọ́kọ́ là nílé òwú ogún ẹrú ló ní wọ́n lélẹ́yìn wò ní nǹkan. Ẹni tó tún là nílé òwú èyí ń lójí ìwọ̀fà, wọ́n tún lélẹ́yìn wò ní nǹkan. Àkànjí máa gbọ́ bọ́mọ aláṣẹ yìí ṣe ń wí. Ẹni tó jẹ́ bíi tálákà tí ò lówó lọ́wọ́, eléhùn lẹ́gbẹ̀ta ya. Ńlẹ́ bàbá yín á bọ́ ṣòkòtò jà sílé àkólé balẹ̀. Bí kò bá fógún ẹrú, abẹ́jì ìwọ̀fà, abẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ọmọ. Ilé ọmọ òdúdú, ọmọ ògèdè, ọmọ ògègè, ọmọ orí ìrókò, ọmọ alábíamọ, ọmọ aládé làǹgbà bẹ̀gbẹ́ yọ̀ọ̀yọ̀. Ayọ̀bámi Adélani Àkànṣe bí jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tekuntekun lọ̀tá ń sáré agbọ́mọ bí wọ́n oníwà pẹ̀lẹ́ ẹni rí oníwà tútù. Má bu má nà má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, torí tó bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn àgbọ́ abetilukára bí ajere. Ọmọkùnrin fàkàfìkì bí rélùwé. Àkànní ọmọ atẹ́wọ́ gboyè, ọmọ abọ́rọ̀ gboyè, ọmọ afọwọ́fẹ́wẹ́ wá gboyè nílé òwú, ọmọ asọlágbóore, ọmọ olùsàndèké àjírí, ọmọ òpóyè, ọmọ àlàbí, ọmọ àjìláyé, ọmọ àjìlóde ọ̀run, ọmọ Aláàjì tó dòdò tó relé bàrà tó relé ọ̀pá. A kì í gbowó odò lọ́wọ́ òtún àkèsán ta níjẹ́ gbowó odò lóòwù. Òtùkọ̀ tó bá gbowó odò lóòwù, eré agbólúwa rẹ lọ. Adélani ṣe bẹ́yìn lọ́mọ ewúrẹ́ wọlé àpọ́jùrù fẹ́fẹ́ kí làpọ́nrí jẹ tẹ́lẹ̀ tí ó kúnlẹ̀ fọ́mọ ẹran jẹ. Bàbá tiyín lọ́mọ olóde àgbààgbà tán. Báwọn kan bá torí Àkànjì tán bá sáré rẹ gbó oníkóródó kóródó tán rìn rẹ gbó oníkóródó kóródó. Ìgbàǹgbà ládògí ìkòkòrò mọ́lẹ̀ ìgbà tó o bá ti bínú ọmọ ẹnìkọ̀ọ̀kan àyẹ̀ ń ga sí ẹni okí tí ò dáhùn. Ọba pèdèpèdè PKRM, eégún aláré tọba ní í ṣe. Àgbà ló tóró lọ, ọba ló tẹ̀yìn erin fọn. Àti gbadé fọládé àti gbóyè fọlóyè. Àkànjí ládé tọ́ sí. Paramount King Radio Majesty. Ó ti sọdún èyí náà kò ṣe tẹ̀mí ìlọ́lá Olódùmarè ọba. Àkànjí dídá tó dáyé wọn pè ọ́ lọ́lọ́lá. Ìgbà tó dáyé gan lọ́lá rẹ̀ wá hàn dé. Ẹ wá wo Ayọ̀bámi ọmọ Adélani bó ṣe fàtàrí fa náírà mọ́dọ̀. Ayọ̀bámi, Ọlọ́run òkè ọyílẹ̀ lórí ọlá rẹ̀, àwọn kan tó ń bínú, kí ló ń pa wọn láyà lórí ọ̀rọ̀ rẹ̀? Arítẹnimọ̀ wí ni wọ́n ti fàpá àdìjànjàn bó tiẹ̀ mọ́lẹ̀. Ilé afúnimásìrègùn kò sẹ́ni jẹ́ fẹ́ kú délé ẹ̀ tó nítọ̀hún ó fẹ́ kú òun padà á ta. Ọba pèdèpèdè, ọlá rẹ̀ pọ̀. Iwájú lójúgun ń gbé, iwájú ló mọ̀ lọ. Ó ní rẹ̀yìn láíláí. Ọdọọdún ní sápóruwé, ọdọọdún lẹ̀wá wà, ọdọọdún ló sì mọ bẹ lọ́lá Olúwa. Àgbófọwọ́páwú ní tirẹ̀, àdàgbà ó mu ní tòsè. Kó gbó kó tọ́ kó dàgbà kó tàgbàdà láyé ń bí. Bó ti wá wù kó pẹ́ láyé tó ò ní mọ sàré ọmọ, o sì ní fìṣẹ́ ló gbà. Olólùfẹ́ rí ọ̀wọ́n Linda Anna Ṣàkí Adélani ọmọ sọ́rùn kẹ́. Lónìí fèyí kì ọ́ délédélé, ọmọ aláṣẹ ló kọ́ tèmi. Àlàbá yín tí ò níbejì rè kó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.